Ọmọ Yorùbá, wọ́n ti gbẹ́jọ́ wálé olóyè Sunday Igbòho, wọ́n ti gbé ẹjọ́ wá síbẹ̀. Mo láyọ̀ láti sọ fún yín pé NAN president, ìyẹn National Association of Nigerian Students, ìyẹn Comrade Olúṣọlá Ládọjà, la gbọ́ pé àti àwọn tó kù ràn wọ́n ti wá sílé olóyè Sunday Igbòho láti wá bẹ̀ẹ́ wò. Kò wá ṣe mọ́ wá bẹ̀ẹ́ wò nìkan o, wọ́n tún wá láti wá jíròrò lórí ọ̀nà àbáyọ, ìyẹn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Ọ̀yọ́ ní tí wọ́n fi jí àwọn ọmọ iléèwé gbé. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV níjọ́, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, olóyè Sunday Igboho, èmi sọ fún yín pé ẹni tó jẹ́ èèyàn pàtàkì ni, ẹni tí Ọlọ́run gbà fún ni, ẹni tó jẹ́ pé Ọlọ́run dìídì sọ pé òun ni ojútùú sílẹ̀ Yorùbá ni. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn NANS, ìyẹn Nigeria Association of Nigerian Students, National Association of Nigerian Students, ẹnu mi àgò, àwọn la gbọ́ pé wọ́n wá bẹ olóyè Sunday Igboho wò pẹ̀lú àwọn tó kù wípé ẹ wo bàbá, kí lójútùú sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, bí wọ́n ṣe jí àwọn ọmọ iléèwé 40 pẹ̀lú olùkọ́, tí wọ́n ṣe jí wọn gbé, tí wọ́n dẹ̀ ti pa ẹyọ kan lára wọn. Wọ́n ní ṣe rí lórí ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ò lè gbẹ́nu dákẹ́ káwọn máa wò. Ìdí rèé táwọn fi parí pọ̀, táwọn fi sọ̀rọ̀ síta, tí gbogbo ọmọ Nàìjíríà fi sọ̀rọ̀ síta. Gẹ́gẹ́ bí ohun tí ààrẹ náà sọ, ìyẹn NANS president, ó ní ẹ wo, àsìkò tó tá a kojú, tá a dojúkọ ọ̀rọ̀ insecurity ilẹ̀ Nàìjíríà yìí, nítorí tá a bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kínní lè jẹ́ odidi ìlú run. Nítorí àwọn aráabí ẹranko ni wọ́n, ìwà ẹranko náà ni wọ́n ń wù. Tá a bá tètè gbọ́bọ̀ wọn gọ̀pẹ́, ó ṣeéṣe kí wọ́n ṣe ju báyìí lọ. Ṣáwọn tí wọ́n láàánú, tí wọ́n pé wọn ò jágbàlagbà gbé mọ́mọ́ kéékèèké ni wọ́n tún jí gbé. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé wọ́n dájú ni wọ́n. Ẹ wo bá tún ṣe ń dúbú orí àwọn èèyàn. Wọ́n ní èròǹgbà wọn ni pé àwọn ń lọ sọ́dọ̀ gómìnà Ọ̀yọ́, àwọn dẹ̀ ti débẹ̀, àwọn ti bá a sọ̀rọ̀. Gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò àtàwọn agbófinró làwọn ti bá sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká jọ wo ojútùú sí i. Ṣùgbọ́n àwọn tún wá wò pé ó kù ẹnìkan táwọn ò tí ì dọ́dọ̀ rẹ̀ tó dẹ̀ tún ṣe gbòógì nílẹ̀ Yorùbá, ìyẹn lolóyè Sunday Ìgbòho. Ṣé ẹ wá rí sí wípé ọmọ Adéyẹmọ ṣe pàtàkì? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ààrẹ Olúṣọlá náà sọ, ìyẹn Comrade Olúṣọlá, ó ní àwọn ti kọ lẹ́tà sí ọ̀dọ̀ gómìnà ilẹ̀ Ọ̀yọ́ wípé ṣe rí gbogbo àwọn local security ilẹ̀ Yorùbá náà títí wáyìí, ẹ jẹ́ ká empower wọn, ẹ jẹ́ ká fi okun kún okun wọn. Tá a bá fokun kún okun wọn, àwọn náà á lè ṣiṣẹ́ dójú àmì, gbogbo ò ní jẹ́ ọlọ́pàá nìkan. Bẹ́ẹ̀ wọ́n tún wá parí ọ̀rọ̀ nípa sísọ wípé ẹ dákun, ẹ má fi àyè, ẹ má jẹ́ ká fàyè gba àwọn ará bíi kí wọ́n sọ orílẹ̀-èdè wa, ilẹ̀ wa, kí wọ́n sọ dahoro. Ìdí rèé tó fi jẹ́ pé gbogbo àwọn local security tó kù ni àwa lọ bá. Bẹ́ẹ̀ ṣe rí i pé wọ́n recognize olóyè Sunday Igboho, wọ́n recognize ìrú ẹkùn. Ṣùgbọ́n ẹ mọ̀ bẹ́ẹ̀, ọmọ Adéyẹmọ padà fún wọn lésì. Ẹ bàbá sọ ní tiwantiwa ni, bó tilẹ̀ jẹ́ pé NANS president sọ léèbó, ṣùgbọ́n bàbá sọ tiwantiwa. Ó ní wá jẹ́ ká padà sédè àbínibí wa, káwa ọmọ Yorùbá ká lè gbọ́ra wa yé. Olóyè Sunday Igboho fún wọn lésì pé lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, gbogbo àwa tá à ń ṣe wàhálà lórí wọn pátápátá, èsì ayọ̀ ni yóò jáde. Pàápàá jùlọ ṣẹ́rí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí, ọmọ Adéyẹmọ ní nǹkan tó kọni lóminú jọjọ ni pé a ti gbọ́ pé nílẹ̀ Ọ̀yọ́ táwọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìlú Ìgbòho lolóyè Sunday Ìgbòho ti wá. Ṣé ẹ mọ̀ pé olóyè Sunday Ìgbòho ti ṣe fídíò kan tó fi sọ wípé àwọn olóṣèlú ló ń tẹ̀ láti plan kínní, pé politics game ni? Ṣùgbọ́n ìbànújẹ́ ni pé ó ṣe jẹ́ pé ẹ̀mí àwọn mẹ̀kúnnù ni wọ́n fi ń play politics. Ṣùgbọ́n o, ọmọ Adéyẹmọ tún wá sọ̀rọ̀ kan, ó ní kò sí ẹni tó bá gbé gẹ̀ẹ́sì aáyán tí ò ní sọ̀pàkọ́nù. Ṣé rí gbogbo àwọn tó ń jáde Tó jẹ́ àwọn olóṣèlú, tó jẹ́ pé olóṣèlú ni wọ́n tó ń jáde fún protest, wọ́n ní tàpù ara wọn ló ń dùn. Bẹ́ẹ̀ ni, nítorí kò sí tí òun náà bá débẹ̀, ta ló mọ̀ bóyá òun náà máa tún ṣe ju títí eléyìí lọ? Àgàgà ìwọ tó wá kóra rẹ sínú human rights, tó tún wá tún sọ pé ìwọ olóṣèlú tó tún gbégbá ìbò, the same thing náà ló máa padà dì. Nǹkan táwọn ilé ìṣe náà ló ń ṣe, àfàmọ́ kí tiẹ̀ gan máa ju tiwọn lọ. Ìdí rèé tó lè Sunday Igboho fi ní ẹ wò ó, kí ló dé tá àkúkú dá ẹgbẹ́ tiwa lẹ̀ ńlẹ̀ Yorùbá tó máa máa dáàbò bò wá? Ìyẹn ló mú kó lóye Sunday Igboho dá Ìrù Ẹkùn sílẹ̀. And mind you, Ìrù Ẹkùn tó lóye Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ wá dálẹ̀ yìí, gẹ́gẹ́ bí ìwádìí, kò ń ṣèsínú lóye Sunday Igboho ti ń pinnu láti dálẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń sẹ́ kiri pé ó fẹ́ fi kówó jẹ ni, ó fẹ́ fi jẹ́wọ́ olóṣèlú ni, òun náà fẹ́ jẹ́wọ́ olóṣèlú. Rárá o, gẹ́gẹ́ bí ìwádìí, Ìrù Ẹkùn tá à ń sọ yìí, olóyè Sunday Igboho ti ń dálẹ̀ tipẹ́tipẹ́ láti Ìbàràpá, láti Ìbàràpá nígbà ayé Sẹ́ríkì Gọ̀gọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé. And mind you, mo fẹ́ kí kankan yé yín, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sọ pé ẹ olóṣèlú ní Sunday Igboho, ó ti darapọ̀ mọ́ wọn ni láti ilẹ̀ náà, olóṣèlú lolóyè Sunday Igboho. Tó bá jẹ́ ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn, tó sì jẹ́ wípé ó ti tẹ̀lé wọn, ti mọ gbogbo tactics wọn, gbogbo ìrìn wọn pátápátá ló mọ̀. Ìdí rèé tó fi jẹ́ pé nígbà tí Sẹ́ríkì Gàngán, tí àwọn Fúlàní kóra wọn jọ ní Ìbàràpá, tó bẹ̀rẹ̀ sí ní jíyàn gbé, tí wọ́n tún gbé odidi ọmọ baálẹ̀ bẹ̀, kò tún wáyé pé wọ́n ń jíyàn gbé nìkan, wọ́n ń jíyàn gbé, wọ́n tún wá ń pa wá nílẹ̀ wa, tó jẹ́ pé a bùn wọn nílẹ̀ lásán ni, a fún wọn nílẹ̀ wa pé kí wọ́n máa gbé ni, kọ̀rọ̀ kó jẹ́ pé wọ́n appreciate, wọ́n tún jí wa gbé. Bẹ́ẹ̀ ìgbà tó lóye Sunday Igboho lọ bá àwọn ọba ilẹ̀ bẹ̀, pàápàá jùlọ ọba Ìbàràpá náà, wọ́n jẹ́ kó yé ọmọdé mu pé à ṣòro àwọn tó fẹ́ kọlù yìí, wọ́n ṣe kọlù wọ́n ní, pàápàá jùlọ Sẹ́ríkì Gàngán, nítorí ibi tó lágbára dé, ó máa ń fi ẹ̀mí àwọn ọlọ́pàá, ó máa ń fi yílẹ̀ ni, ó máa ń pa àwọn ọlọ́pàá bó ṣe wù ú ni, débi-débi pé ó tún jí ọmọ kábíyèsí ìlú ibi tó wà. Ẹ máa gbọ́, àní Yorùbá ti gbọ̀pọ̀ tipẹ́tipẹ́. Wọ́n tún jí odidi ọmọ kábíyèsí gbé ní ìlú tí àwọn Fúlàní wà, tó yẹ pé wọ́n fún wọn ńlẹ̀ ni. Ọba ní láti gbé mílíọ̀nù lọ́nà 5 lọ sọ́dọ̀ Sẹ́ríkì Gàngán nígbà náà kó tó lè gba ọmọ òun sílẹ̀, kó tó lè fọmọ òun lẹ̀. Bẹ́ẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kábíyèsí yóò rí kankan ṣe sí o, nítorí pé Sẹ́ríkì Gàngán ó jẹ́ ẹni tó jẹ́ pé ó ní agbára, ó ní connections. Àwọn top top Fúlàní, àwọn gangan ló fi ṣe igi lẹ́yìn ọgbà, débi-débi wípé tẹ́ ẹ bá fẹjọ́ rẹ̀ sùn ní police station, táwọn yẹn bá tẹ̀sí ń bá commissioner of police sọ̀rọ̀, òun ti pe IG, ó ti jẹ́ kó yé wọn pé òun jù wọ́n lọ. Àtòkè lọ́ ti máa ní pé kán dákẹ́, kán má wulẹ̀ dá sọ̀rọ̀ náà mọ́. Ẹ wo ọ̀rọ̀ ń bẹ́lẹ̀, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n táwọn ènìyàn wa sọ náà. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ọmọ Yorùbá wa. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní olóyè Sunday Igboho, dákun fúra o, rọra pẹ̀lú àwọn àlejò tó ń wá sọ́dọ̀ rẹ, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn èèrà ò fẹ́ pòpòrò dénú ni wọ́n. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé pé irú ẹkùn tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọn ò fọwọ́ sí. Kódà àwọn àáfàá wọn ṣì ń takò títí dìsín. Ó ṣe wá jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ náà lẹ́tún sá lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ tiẹ̀, ó ní NANS president, adúpẹ́ o fún pé ẹ pawọ́pọ̀, ẹ wá bọ́ olóyè Sunday Igboho láti pawọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, tí ẹ wò pé kí ni kò sí tó kàn yín, gbogbo àwọn security agency lẹ wá bá ṣe pàdé ẹ débi débi ọ̀dọ̀ olóyè Sunday Igboho. Ẹ wo ẹ̀yà mi, bàbá wa ní ìjọba ìlọ lórí ètò ìwájọ Anjẹnu Ọmọ TV, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, á máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ yóò máa bẹ̀nù wò. Ẹni bá wá láòní dé owó láòní dé bá o láfín kì í pé ó dàbọ̀.